Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́lá jùlọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé, ó mà ti tún fi ìbínú, ó ti fi tú àṣírí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tí ó tún jẹ́ gómìnà àná nípínlẹ̀ Rivers, Nyesom Ezenwo Wike, tó sì jẹ́ kó di mímọ̀ pé àdéhùn ìkọ̀kọ̀ ó wà láàrin Wike àti Tinubu, àti wípé iṣẹ́ táwọn méjèèjì tí wọ́n jọ gbé fúnra wọn, ìyẹn contract òṣèlú tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ló gbé fún Nyesom Ezenwo Wike, ó ní láti ba gbogbo ẹgbẹ́ òṣèlú alátakò tó lè fẹ́ dènà Tinubu láti ṣe sáà kejì, láti ba tayé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú alátakò náà, pàápàá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tó jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, láti bà tiwọn jẹ́ pátápátá. Ẹ rántí wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ ìní Wike àti Mákindé ni wọ́n jọ jẹ́ tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Kódà lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tí ó ń bọ̀, òun àti Wike wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ láti ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú PDP wọn ni, nítorí pé wọn ò ṣiṣẹ́ fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú wọn, ìyẹn Alhaji Atiku Abubakar, tó sì jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìní Wike àti Ṣèyí Mákindé ni wọ́n lọ ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n lẹ́yìn tí Tinubu tó wọlé ètò ìdìbò náà, ìní tírélà máa gba àárín Tinubu àti Mákindé, tí tírélà sì tún gba àárín Mákindé àti Wike náà, nítorí pé Mákindé ó fẹ̀sùn kan Tinubu wípé ó dalẹ̀ àdéhùn àwọn, nítorí pé ó ní kò yan mínísítà wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tó nígbà tó ń yan mínísítà tó ní kò yàn wá, ọ̀tọ̀ lẹni tí Tinubu lọ mú. Bákan náà ni Mákindé ẹni wá tó tú àṣírí wípé nínú ìpàdé táwọn ṣe kí Tinubu tó di ààrẹ, ẹni Wike ti ṣe ìlérí fún Tinubu pé òun yóò ba ẹgbẹ́ òṣèlú PDP jẹ́ láti má ṣe lẹ́nu láti dà á láàmú tí ó fi parí ìjọba ọdún 8 ẹ̀, èyí tó ní òun yarí pé òun ò lè ṣe irú ẹ̀ ní tòun, tó sì ní eléyìí gan ẹni ló jẹ́ kí tírélà gba àárín òun àti Wike tí àwọn fi lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀, tó jẹ́ pé igun ẹgbẹ́ òṣèlú PDP ọ̀tọ̀ọ̀tọ̀ ń làwọn wà lásìkò tá a wà yìí. Ṣá oníwà tó tún túbọ̀ tú àṣírí Wike àti Tinubu sí lásìkò tó ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Bauchi, Gómìnà Bala Muhammed, lọ́jọ́ Àìkú tí ṣe Sunday ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, ìyún ọjọ́ 22 nínú oṣù kẹta ọdún yìí, 22nd of March 2026. Òun ni Mákindé jẹ́ kó di mímọ̀ wípé bí wọ́n bá rí olóṣèlú tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP igun ti Wike báyìí, ó ní kí wọ́n lọ mọ̀ àṣírí tó ń fẹ́ tú ni pé onítọ̀hún iṣẹ́ Tinubu ni wọ́n ń ṣe o, nítorí pé gbogbo ibi tí Wike bá wà báyìí, ó ní àbẹ́nitẹ́ bá rí tó ń bá Wike ṣe, ó ní wọ́n kàn ń fi ọ̀rọ̀ bojú pálátàkò ni wọ́n ní, oníṣẹ́ Tinubu ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n Mákindé wá tú àṣírí, ó lóun mọ̀ wípé Tinubu ó ní àwọn adájọ́ lẹ́yìn, ó sì ní àjọ elétò ìdìbò Independent National Electoral Commission, ìyún INEC, ó ní gbogbo wọn lẹ́yìn láti fi jáwé olúborí fún sáà kejì. Ṣùgbọ́n ó ní tó jẹ́ kọ́kàn òun balẹ̀ ni pé wọn ò láràlú lẹ́yìn, ìyún páwọn aráàlú ò nífẹ̀ẹ́ wọn, àti pé ẹ̀yìn àwọn ìní aráàlú wà, ètò ni yóò jẹ́ kí ètò ìdìbò ọdún 2027 kó rọrùn fún àwọn dáadáa.